Ibẹ̀ ṣe ń da veil yẹn bò ó lójú lè ní ẹ̀ní lọ sí ní mọ́ṣúárì. Wọn ò ní fòkú ẹ̀ ránṣẹ́ sílé sí yín. Wọn ò ní fi tẹ́lẹ̀ ọkọ̀ fún yín. Mummy àti daddy, ẹ máa ṣàdúrà fún ọkùnrin àbíró, abóbìnrin àbíyè. Àdúrà tó pọ̀ ni mo ń ṣe fọ́mọ mi. Àdúrà tó pọ̀ ni mo ń ṣe fọ́mọ mi. Fọ́mọ mi ó dàgbà kó má ṣe lásán o. Ọmọ mi láṣọ ara mi. Kó má fi tẹ́lẹ̀ ọkọ̀ bá mi nílé o. Ọmọ mi láṣọ ara mi. Kó lọ́lá kó dàgbà kó má ṣe lásán o. Ọmọ mi láṣọ ara mi. Àdúrà tó pọ̀ ni mo ń ṣe fọ́mọ mi.
You want to stand up? Please let me know.
Àdúrà tó pọ̀ ni mo ń ṣe f'Olúwa ṣeun. Kò ní jẹ́ kí ó dàgbà mi.
Láṣọ ara mi.
Àdúrà tó pọ̀ ni mo gbà fábẹ́ ni. Kò lówó lọ́wọ́ kó sì rere ọmọ jẹ́. Kẹ́ni ẹlẹ́ni máa gbà ṣe ẹ̀ ṣe. Kẹ́ni ẹlẹ́ni máa gbà ṣe ẹ̀ ṣe. Kẹ́ni ẹlẹ́ni máa gbà ṣe ẹ̀ ṣe.
Àṣàkẹ́ ni ẹnì kọ̀ọ̀kan kọ́.
Lights will guide you home and ignite your bones, and